Ṣèbáwo ni awo èé sunkún, àìrómi ẹkún lójú àwo. Àti pé gan kí ni ń pa yín lẹ́kún gan tó fi wá jẹ́ wípé ikú Olúfẹ̀ẹ́fẹ́ mẹ́ ó fẹ̀ẹ́fẹ́ lè fa nǹkan míì sí yín la bàbá? Ní kété tí àwọn awo bí bàbá Olúléèrè, bàbá aláwo yìí, ní bàbá sọ̀rọ̀ kan lẹ́nu. Bàbá yìí sọ̀rọ̀ kan jáde lẹ́nu lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Bàbá yìí ní sẹ́ ẹ mọ̀ pé Olú ló jẹ́ pé òun ni òun rò pé òun ni ó gbẹ̀yìn òun. Torí pé òun ti mọ̀ pé Olú ni àkọkùnrin kan tóun ní nínú ọmọ. Òun sì ti rò lọ́kàn pé Olú nìkan ni ó lè fojú bodù. Nínú ẹgbẹ́ awo tó bá ní pé èèyàn fojú bodù, kí ni wọ́n pè pé èèyàn ti ẹ̀ fojú bodù gan? Ẹ jẹ́ n sáré yìnbọn bẹ̀ ní ìṣẹ́jú kan péré. Tí èèyàn bá sawo débì kan nínú ẹgbẹ́ awo dé, téèyàn bá ti sawo dérú ibi tí bàbá Olú sawo dé, wọ́n múrú ẹni bẹ́ẹ̀, wọ́n mú wọnú gbòòrò. Tán bá wá mú ẹni yìí tán mú wọ gbòòrò, ìgbà náà ni ó tó fojú gbòdù o. Torí pé Olú nìkan ni ọkùnrin tí bàbá yìí bí. Bàbá yìí sì ti nígbàgbọ́ pé Olú náà gẹ́gẹ́ bí ọmọ òun, Olú náà ó fojú bodù. Olú ó sì jẹ́ akíkanjú àti ọ̀gá àwọn aláwo ní gbogbo ìgbà. Babaláwo ó mọ̀ pé òun bímọ obìnrin, ṣùgbọ́n nínú iṣẹ́ awo ṣíṣe, kò sírú awo tí obìnrin lè ṣe bó ṣe lè mọ fákọ́mọ́ ọ̀pẹ̀lẹ̀. Èèwọ̀ ni fún obìnrin láti fojú kojú, èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Ẹni tí ò bá wá fojú kodù nínú ẹgbẹ́ awo, bàbá yìí rí gẹ́gẹ́ bíi pé kò tiẹ̀ lè dọ̀gá, kò lè dolórí. Torí pé tẹ́yẹ̀ tó bá ti fojú bodù, tó ti fojú bodù, ó ti di ọ̀gá awo pátápátá. Torí pé orí odò wíwò ni awo.